Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Just 3 minutes, ọ̀rọ̀ ìṣẹ́jú 3 lélẹ̀. Question ìṣẹ́jú 3 dẹ̀ ni fún màmá ìyá Esther, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Before I come out boldly to Mama Esther Ajayi, please ma, I want to ask you this question. Before I come out boldly, I want to ask this question because wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Mo tún rí another write up lẹ́nìí nípa màmá Esther. Ẹ dákun, kẹtó wọnú ìjọ Kérúbù Séráfù, ẹ má bínú máa ò yá wa níyìn o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe jẹ́ ìyá wa, ẹ lè sọ pé ṣáájú mi wọ Kérúbù àti Séráfù láéláé. Bí Esther Àjàyí bẹ́ẹ̀ ṣe jẹ́ ìyá wa, ẹ lè sọ pé ẹ ní ẹ̀bùn tí mo ní nínú ìjọ Kérúbù àti Séráfù. Màmá Esther Àjàyí, take it or you leave it. Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ jẹ́ màmá kan nínú Kérúbù yẹn, ẹ lè sọ pé bí Ọlọ́run ṣe pé èmi Àdàbà Síónì, bí mo yẹ kéré yìí, Ọlọ́run pè yín bẹ́ẹ̀ láéláé, kò possible, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Màmá Esther, ó yẹ pé ìjọba ti ń jẹ́ Esther, Esther báyìí bí kẹjá jàǹkọ́rú ni. Esther ní Bíbélì ò jàǹkọ́rú náà. Ah, Màmá Esther Àjàyí, ẹ má bínú máa o. Mo rò pé ó yẹ kẹ́ni tọrọ pé kẹ́ni ṣe sọ ọ̀rọ̀ apology. Nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ni sọ lẹ́ẹ̀kejì báyìí, kò sí apology ń bẹ̀. Evidence wo lẹ give gẹ́gẹ́ bí obìnrin rere, gẹ́gẹ́ bí obìnrin rere, gẹ́gẹ́ bí wòlíì obìnrin tẹ́fẹ́ káwọn èèyàn máa wo ipasẹ̀ yín? Example wo lẹ ń give báyìí? Ẹ má dàjọ́ Kérúbù rú máa o. Ṣe rántí pé ní last 3 years, 4 years, nígbà tí mò ń sọ̀rọ̀ lórí pé mo wọ́ọ̀ṣì yín pé ẹ fẹ́ máa jókòó sórí pẹpẹ, ìyá Esther Àjàyí, ní last 4-5 years, gbàdé wà nílùú UK, tí mo observe yìí pé àti inú ẹ̀mí mo ti rí yín gẹ́gẹ́ bí obìnrin tó fẹ́ máa jókòó sórí pẹpẹ. Fífẹ́ máa jókòó sórí pẹpẹ yín, òun ni problem tó wà nílẹ̀ yìí. Màmá Esther, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ fẹ́ máa jókòó sí orí pẹpẹ, òun ni problem kan tó wà nílẹ̀ yìí. Ẹ wá wo àwọn àgbààgbà oníjẹkújẹ yẹn, àwọn àgbààgbà oníjẹkújẹ yẹn, wọ́n rí pé ẹ̀ ń ṣe ohun tí ó tọ́, wọn ò lè bá yín sòdodo ọ̀rọ̀ nítorí ohun tó fẹ́ jẹ. Àwọn ìran yìí sọ wọ́n ti ta ogún ọjọ́ ìbí wọn. Ẹ̀yin àgbààgbà yẹn ò mọ bẹ́ẹ̀ wo bí tẹ́ ẹ̀ ń lọ mọ́. Ìyá Esther Àjàyí ń ṣe nǹkan tí ò dáa, ẹ̀ dẹ̀lẹ̀ lánàá báwọn sọ̀rọ̀ pé màmá ìkọ́lẹ̀ ṣe yóò dáa. Mo ti rí ìran wípé ẹ máa send invitation sí mi pẹ̀lú ọ̀rọ̀ yìí, but ẹ let me tell you something, I'm not going to accept any invitation from anybody. Nǹkan tó bá dẹ̀ máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ lórí ẹ̀ mà. Èmi máa bá yín sòdodo ọ̀rọ̀ yìí. Ìyá Esther Àjàyí, mo fẹ́ bá yín sòdodo ọ̀rọ̀ mà, ẹ má bínú mà o. Ẹ kọ́kọ́ lọ mọ nǹkan tí wọ́n ń pè ní Kérúbù àti Séráfù kẹ́ tó wọnú ẹ̀. Kò ń ṣe òṣàlà ń ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n Kérúbù àti Séráfù, ìjọ jagunjagun ni tó ń jagun fún àwọn tí Ọlọ́run ti gbé, táwọn ọ̀tá ti gbé ogun lé lórí. Kò sẹ́ni tó wọ inú ìjọ Séráfù tí ogun tí wọ́n tí ayé gbé kó tí Ọlọ́run ò ní gbà kúrò lórí ẹ̀. Ìjọ Kérúbù àti Séráfù, àwa la ní Michael, olórí ogun tí ń jagun. Michael ní olórí ogun wa. Ẹ lọ kà dáadáa. Tá a bá wà nínú ìjọ Kérúbù, tá a bá ń ṣe àjọ̀dún, la máa ń jó, la máa ń rẹ́rìn, la máa ń ṣe ẹ̀hẹ́n. Gbogbo àkókò a fi ń gbàdúrà ni, torí àkókò, torí aládùúà ni wá, a máa ń fi àdúrà jagun ni. Ìgbì èyí tẹ́lẹ̀ máa gbé pàṣọ wá sínú ṣọ́ọ̀ṣì, máa gbé kíní yé wọ́n yẹn is on your own. Ẹ má yí ìpìlẹ̀ padà. Wọ́n sọ wípé àwọn èèyàn wọ bàtà wọnú ṣọ́ọ̀ṣì ní ohun tí ò ṣẹlẹ̀ rí. Ẹ̀yin lẹ̀ ń ṣe, wọ́n ní kò dáa, ẹ tún sọ̀rọ̀. Ṣé kó wọ́n máa bẹ̀yìn ni àbí kẹ́yìn lọ́mọ kẹ́ bẹ̀yàn? Ẹ̀yin ṣe yẹ pé ẹ̀fẹ́ bẹ̀yàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìgbéraga ní síwájú ìparun mà, ẹ má bínú. Bíbélì sọ wípé nígbà tí ìgbéraga bá dé, nígbà yẹn ni ìtìjú dé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ò tọrọ owó lọ́wọ́ yín máa o. Èmi ò rẹ̀ kí í ṣe ọ̀tá yín. Ẹ lọ wò ó, nígbà tẹ́ ṣe comforter, nígbà tẹ́ ṣe comforter, Èmi àti Frank tó wà ní UK, pa yìí, èmi àti ẹ̀, èmi wà ní tí mo lọ gbé aṣọ yín àti fìlà tí mo lọ fi ṣe evangelism fún gbogbo àwọn èèyàn wípé ẹ máa bọ̀ o, kọ́fọ́tà o, Ọlọ́run jagun bẹ́ẹ̀ o, Ọlọ́run ṣẹ́gun bẹ́ẹ̀ o. Ẹ lọ wò ó, mo ṣe fídíò fún yín pàápàá. So èmi ò dìtẹ̀ yín, mi ò sínú àtọ́ ń dìtẹ̀. Èmi believe pé gbogbo ọdún fẹ́ gbé Ọlọ́run ga, tó fẹ́ gbé iṣẹ́ Ọlọ́run sókè, àjọ máa gbé sókè ni. But ẹ̀yin rí, èmi ò rò pé fẹ́ gbé iṣẹ́ náà sókè o. Lórúkọ Jésù, Ọlọ́run ò ní ṣe ní Dàlílà o nínú ìjọ Kérúbù àti Séráfù o. Ah, ah. Kí ni nǹkan dẹ̀ ń pa o? Kí ni nǹkan dẹ̀ ń tẹ́ màmá náà? Nǹkan lọ ṣe nílùú UK náà rè tẹ́ bá ní gbàgbàgbàgbàgbàgbàgbàgbà tẹ́ ẹ scared àwọn ará UK. Tẹ́ bá ṣe nǹkan tó tọ́, àwọn èèyàn ní go against yín náà. But ilé ìjà ṣe èyí, mi ṣe máa go against yín, màmá. Tẹ́ bá dẹ́ gbà, alẹ́ yín o, alẹ́ yín mà. Ah, kí ni gbogbo eléyìí náà? Tẹ́ bá sọ pé ẹ lè control àdúrú 10,000 people, èèyàn tí wọ́n wá sínú ṣọ́ọ̀ṣì yín, àwọn tí wọ́n gorí pẹpẹ ńkọ́? Ẹ ṣáà ti mọ iye ṣíà àwọn èèyàn tó fẹ́ jókòó sórí pẹpẹ. Ah, ah. After all, iye ṣíà tẹ́ kó sórí pẹpẹ yẹn kò wọ́ 500, kò wọ́ 500 náà. Iye ṣíà tẹ́ kó sórí pẹpẹ yẹn kò wọ́ 50. Dájúdájú, àwọn èèyàn 50 tẹ́lẹ̀ kó sórí pẹpẹ yẹn, tó bá jẹ́ èèyàn Ọlọ́run tòótọ́, làákàyè wọn sọ pé yẹ kí wọ́n bọ́ bàtà kó tó lè gorí pẹpẹ. Àwọn ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń yarí, ẹ̀ ń yarí, ẹ̀ ń gbórí túpẹ́, ẹ̀ ń gbórí túpẹ́. Ẹ jọ tó yọ Ọlọ́run o, bọ́wọ́ yín bá jẹ́ nípa tọ́lọ́run pàápàá, ó yẹ kẹ́ fowó yẹn bẹ̀rù, ó yẹ kẹ́ fi bọ̀wọ̀ fọlọ́run. Ah, ẹ lè fẹ́ yí pé ẹ fẹ́ yí pìlẹ̀ padà, wọ́n ní kẹ́ má ṣe ẹ̀dẹ̀ náà, ẹ fẹ́ ṣe. Ẹni tó bá ṣe ohun tó yàn kan ò ṣe rí, ojú àárín ohun tó yàn kan ò rí rí mà. Tẹ́ bá sọ pé ẹ̀yin lẹ́ ń kó àwọn oríṣiríṣi èèyàn wọnú Séráfù, inú ṣọ́ọ̀ṣì ilẹ̀ kún wọn wà náà. Ẹ̀yin lẹ́ mọ business transaction tó rà ní ẹ̀yìn àti wọn. Àbí ṣé gbogbo àwọn tẹ̀ ń kó wọn wà sí ìrere fún wa ni? Àbẹ́ ẹ̀ ń jèrè ọkọ̀ wọn fọlọ́hún níyì? Àwọn èèyàn tẹ̀ ń kó wá sí ṣọ́ọ̀ṣì yìí nìsín, ṣé ẹ̀ ń jèrè ọkọ̀ wọn fọlọ́hún ni? Ẹ̀ ń promote fashion, ẹ̀ ń promote owó yín ni now. What rubbish! Ah, àdẹ̀ wa ń sọ, à ń sọ, ẹni ẹ̀fẹ́ mẹ́rin tó kú, ẹ̀dẹ̀ ń ṣègbéraga, ń ṣègbéraga. Ó dá mi lójú pé ọkọ yín gan ò ní support nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ̀yin náà lọ́wọ́ tẹ̀ ń ṣe náà. Ojú kan náà tí gbogbo àwọn àgbà ń gbà wórí pẹpẹ lẹ́yìn náà ń gbà wórí pẹpẹ. Àyẹ́sà, kí ló dé? Owó yìí ti ń gùn yín bàlàbàlà o, ó ti ń gùn yín bàlàbàlà. Ẹ má bínú, kékeré labẹ́rẹ́ ń kéré, kò ń ṣe bí kẹ́nìyẹ́nì kò gbé mi o. Ó kéré gan, ó pọ̀ ńlẹ̀ fẹ́mi Àdàbà sí òní. Akọ ẹkùn lèmi, a sọ̀rọ̀ ṣẹ́dí kò kì í sọ̀rọ̀ dànù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mà, kí la gbé, kí la ń gbé gan? Àyẹ̀ tó wà tó wà kọ another right of plane ní kí ni yọ kìnnì kan ẹ tiẹ̀ ẹ apology, ẹ sọ̀rọ̀ apology. Ah, irú ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ àwọn obìnrin wòlíì yẹn náà? Irú ẹ̀kọ́ wo lẹ̀ ń kọ́ wọn? Ah, bá a ṣe ń ṣe níbí báyìí, ewọ́ bomi ni o. Abalajọ ó ga, ọ̀rọ̀ ẹ̀ ṣẹ̀ yé mi ni. Ṣebí Mushin lẹ́ ti bẹ̀rẹ̀, ní Mushin lẹ́ ti bẹ̀rẹ̀, ṣé bí olùṣọ́ àgùntàn yín ní Mushin bóyá fi lélẹ̀ fún yín nìyẹn ni? Ah, ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí gan, àwọn ará Mushin inú wọn gan ò lè dùn sí. Adẹ̀ ń sọ, adẹ̀ ń sọ, ẹ̀kọ́ ẹ̀fẹ́ gbọ́, ẹ̀fẹ́ gbà. Wọ́n ní kí n dẹ́sẹ̀ yóò da ẹni dandandandan, agbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Torí kí ni a ti gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀? Ìgbà ó lẹ́wọ́ kérúbù mọ́ mi ṣábí sínú kérúbù ni? Ṣọmọ Mọ́sẹ̀ Orímọládé lẹ́yìn ni? Ṣọmọ Adéọlá lẹ́yìn ni? Apá gbọ́dọ̀ náà ti yọjú lọ́jọ́ ọ̀nà kérúbù àti Séráfù ma. Ẹ kàn fẹ́ darí gbogbo ẹ̀, ẹ fẹ́ fún gbogbo ẹ̀ lórúkọ, ẹ fẹ́ dorí ẹ̀ pọ̀ mọ́ra wọn. Torí kí ni? Ẹ jọ o, ẹ bọ́ èmi o, ẹ má bà kérúbù jẹ́ torí Ọlọ́run. Abalajọ ẹ rí ọjọ́ òlẹ̀ mi bẹ̀rẹ̀ sí lóyìn ìyẹn sàjà yìí tẹ́yìn náà ti ń túmọ̀ tẹ́lẹ̀ ẹ ló ẹ máa wí màlẹ́kà tẹ́yìn náà túmọ̀. Àyẹ́sà, ẹ má ba kérúbù jẹ́ fún wa jàre. Ẹ má bínú mà, ẹ má bínú o, inú bí mi o, ẹ má ẹ̀ka bínú síra wa mà. Ẹ lè fọlọ́pàá gbé mi o, bọ́lọ́pàá kan bá lẹ́nu wà wá gbé mi abẹ́ni pé kíríyọ̀ kìnìkan, ìbínú Ọlọ́run ni wọ́n wá. Àìbá Ọlọ́run jà o, àìbá Ọlọ́run jà o, èèwọ̀ ni, èèwọ̀ ni o, àìbá Ọlọ́run jà o. Ẹni bá bá Ọlọ́run jà o, àríjà oògùn ọ̀run o, èèwọ̀ ni, èèwọ̀ ni o, àìbá Ọlọ́run jà o. Ẹ máa ká tọra wa náà. Ah, ah. Ẹ wá fẹ́ máa ṣèyí pé káwọn èèyàn máa sin owó, àwọn èèyàn.
Àwọn tó bá ń sin owó, tẹ bá jẹ́ kí wọ́n kò lójú ọ̀nà ìgbàgbọ́. Ah, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò sunkún, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́. Mo sì ń bí léèrè béèrè ní òkè tó jáde fún yín tán, màmá. Ìgbà wo lèmi bẹ̀rẹ̀ sí lóyìn tẹ́yìn náà ṣe èyí o? Ìwọ ìránṣẹ́ máa wí, tẹ́yìn náà ti ń túmọ̀ ẹlẹ́mìí wọnú ẹ̀mẹ́ ń túmọ̀. Kí lẹ̀ ń túmọ̀, màmá? Kí lẹ́yìn náà ń sọ? Ah ah, màá rúbí, màá rúbí o, màá rúbí, màá rúbí o. Mo ti sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìpè mẹ́ta ló wà gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tá wà ní Nàìjíríà yìí. Ẹlẹ́ẹ̀kíní, ebi ló mú kẹlòmíì di wòlíì. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́mọ̀ irú tìyẹ́sà yẹn kò ń ṣe ibi lẹ́kùn wọ́n ṣe o. Àwọn èèyàn ń ṣe, èmi náà fẹ́ ṣe òun ni tìyẹ́sà. Àwọn èèyàn ń ṣe, èmi náà fẹ́ ṣe. Ẹ̀yin náà wò, yẹ́sà náà ó túmọ̀ èdè. Ìgbà ni yẹ́sà náà bẹ̀rẹ̀ sí ní túmọ̀ èdè? Hey! Kérúbù Séráfù. Ìgbà wo ni yẹ́sà di wòlíì tó ń túmọ̀? Ó tún fídíò ẹ̀. Mo dẹ̀ sọ fún yín nínú live video mi pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Ọjọ́ tí yẹ́sà bá ti ṣe kàwé bí o tó ti ń túmọ̀ wèrè fún Ọbásanjọ́ wípé báyìí lolúwa wí, nígbà tó lúwa ò wí bẹ́ẹ̀, you are in trouble gbogbo wa. Torí wọ́n máa ní ṣèbẹ́lẹ́mi ni ìyá Esther Ajayi, ṣèbẹ́ ní ṣọ́ọ̀ṣì tó kọ́, ṣèbí wòlíì ni. And ìyá Esther, mo bẹ̀ yín, ìgbà wo lẹ́ di wòlíì tí prophet ten di prophetess Esther, ten di prophetess Esther? Oyè prophetess ó ti wá di oyè à ń fowó gbà. Ìgbà wo lèmi bẹ̀rẹ̀ sí ní lóyìn mà? Kí lorúkọ màlẹ́kà yín?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.